Òde o. Wọ́n ti ṣètò, wọ́n ti gbó wa.
Ìwọ lè mọ́mù.
Kò tí lè mọ́mù náà o.
Salamu.
Ọ̀ ẹ̀m kò ń bẹ̀ wá.
Allahu samad. Allahu
Lè mọ́mù kọ́ mu tí ó ti wàásù ẹ̀gbó.
Pẹ̀lẹ́ kó máa ń gbọ́.
Nkamatuni salamatu kẹbíru kẹbíru.
Bẹ́ẹ̀ tí Ọlọ́run tí kò mú abẹ́fẹ́.
Bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ ké.
Àní bẹ́ẹ̀ tí Ọlọ́run sáà mú abẹ́fò ìwà ń bàdí wa má ti mú ní láláì ni.
Ní ké.
Kò ṣe é ní ètè wàásù nónó nífọ̀ọ́ di ọtí mímu líle nǹkan yẹn kákọ́ ọjọ́ ni lọ́wọ́ ìnà abáǹsì Ọlọ́run náà tà wá bí.
Ké bá lọ́wọ́ mi.
Ẹgbẹ́ ìkè mo tí o àmì jìá.
Èmi kò mọ tí o.
Àmì ìgbàlódé kòkó lọ́wọ́.
Èsì ní ìnàmí àsìkò àwẹ̀ ní Ọlọ́run fọ̀ fún wa ní ká máa mọtí líle lásìkò àwẹ̀. Àmọ́ tátọ́ ìhà yín lé àpẹtẹ̀sìn o. Ìhà yín lé sòlàbì. Ibi tí ìhà yín. Ẹ ní ń ṣe ṣìnà ní ń gbẹ́ obìnrin ní ń gbẹ́ wé. Yé inú tètè. Ẹ lọ.
Oko yìí nǹkan yẹn wà lẹ́kẹ́ ohun tí nẹ́fò bóyá mi dáadáa ìyá rẹ̀ tó ń gbẹ́ yìí nke tí kò pé ṣe kí ṣe nke tí kò ṣe wà éwì nke mọ tí nke mọ àmúpa àgọ́yọ àmọ́ yẹn gbó òòjà.
Lèmọ́mù lónìí yé nǹkan ìfọ̀fọ́ ẹ̀tọ́ sí náà ní a kò gbọdọ̀ mọtí líle kan ọmọ àfáà kọ́ mutí ọtí yẹn mọ yẹ kẹwọ́ nù.
Jà bẹ́ẹ̀ sì kó ti gbé tsọ́m títí wà débi ni.
Ọlọ́run ó gbé abí àfáàyàn ń mọtí ni àfáàyàn kọ́ lọ lẹ́nu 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 ní bá ìsámà yín padà.
Ẹ̀kọ́ ké ńkọ́ wá sí.
Kékọ́ ọmọ yóò kó nǹkan nẹ̀ káyọ̀ kéke.
Ilé yẹ àwọn ti gbọ́ àwọn ní kákọ́.
Ikọ̀ bínú tọ́lé kí máa yomi dín ní láàkì bẹ̀rù ń tọ́lé máa. Amin mina saitanu kabiru inna kabiru bismillahirrahmanirrahim maliki yawmiddin wala wale wa salam. Fatifati Ọlọ́run bọ́ Olódùmarè fùyé fati mi o, fùyé fati mi o, fùyé fati mi o. Kó mọ lóní bẹ́ẹ̀ kó dòpin lónìí kó mọ. Allahu Akbar àyà mẹ́fà ní nǹkan sí ń tẹ́. Allahu Akbar.